Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí. A kú gbádùn o. A kú ìsinmi àná o. A kú bójú ọjọ́ ṣe ń rí. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Lọ́ bá ní full moon ritual tó fẹ́ ṣe fún Naomi, the last one. Lọ́ bá ní wọ́n ké pe Ashley. Ashley iṣẹ́ ìdílé òkú kò wá ṣe o. Ìkọjá ààyè. Mo láwọn èèyàn wa yìí pàápàá wọ́n kọjá ààyè wọn. Wọ́n fẹ́ ṣe full moon ritual fún Naomi. Lọ́ bá ní pé Ashley wá ló fẹ́ ṣe. Ẹ mọ̀ pé òun ni ìyá ilé tútù. Bó ṣe wà yẹn, nǹkan tó jẹ́ nǹkan èṣù, nǹkan tó jẹ́ òrìṣà, òun ni òun lọ̀gá wọn ní ààfin gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n wá rò pé ó dàbí pé wọ́n fi gbé lẹ́sẹ̀ ni, wọ́n fi gbé lẹ́nu jọ. Ló bá ní kí ni, kọ́ ní kí Naomi nìkan kó wọnú shrine kó lọ ṣe nǹkan ẹ̀ fún rẹ̀. Òun kẹ̀, òun ò ṣe gbá o, òun ò ṣe o, òun kẹ̀, kóun ló máa ṣe kíkà. Òun sọ pé kí Naomi má wá sáàfin, kóun tún lọ ṣe ètùtù kí Naomi lè wá sáàfin. Ah, Ashley aláìní tìjú ń tọ̀ ọ́. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀, báwọn àgbààgbà ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Ashley ni pé kí ni nǹkan tó tiẹ̀ ń dùn nú ẹ̀? Kí ló jẹ lọ́wọ́, kí ló jẹ lọ́wọ́ tí ò fẹ́ mọ́lẹ̀? Ábà, wọ́n ní Ashley, wọ́n kàn fẹ́ gbé ẹ lẹ́nu jó ni. Pé àìmọye àwọn ogunlọ́gọ̀ àwọn ìlọ́po ìlọ́po èèyàn tó máa ṣe without you. Wọ́n ní wọ́n kàn mọ̀ọ́mọ̀ ni. Ṣé Ashley fẹ́ ṣe tẹ́lẹ̀ ni? Ẹ̀yin tẹ́ sọ pé ó kàn mọ̀ọ́mọ̀. Báwo lẹ ṣe fẹ́ ní kí Ashley lọ máa ṣe? Ọ̀tá èèyàn, ẹ fẹ́ ní kọ́kọ́ lọ ṣe nǹkan tí ọ̀tá òun máa fi gbégbá orókè, tó máa fi wọ ààfin, ó sọ pé kò gbọdọ̀ wọ ààfin. Ẹ̀yin wá tó wá sọ pé, "Ẹ kó káàbọ̀ o, welcome o," kí wọ́n wá lọ ṣe nǹkan tó máa fi tí ètùtù ṣe máa tù. Kó wá lọ sí ààfin. Kíkìní. Ẹ mọ̀ pé opposite ni Ashley, òun ló máa ṣe láàfin. Ṣé ẹ feel pé tí Ashley bá ti ẹ̀ gbà rárá pé kó bá wọn ṣe ètò yẹn. Ṣé ẹ feel pé irú ètùtù yẹn kó máa gbà? Ètùtù yẹn ò ní gbà because already àwọn oníṣìírí àwọn ti hate ẹ̀. Wọ́n ti ní gbogbo ètùtù tó bá wọn ṣe apart from ti Queen Naomi gan. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ti wà, nǹkan burúkú ti kún ọwọ́ Ashley. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní Ashley ò sí nǹkan tí Ashley fẹ́ ṣe fún wọn nínú ètùtù tí ètùtù yẹn máa gbà tó máa ṣe. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti fúnra wọn lé Ashley tẹ́lẹ̀ torí fake ni. Ṣé if at all wọn pàápàá tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni pé ètùtù tó fẹ́ gbé pé without now, Ashley pé kò ní ṣe é ṣe. Ká bá lè tà sí pé Ashley fẹ́ ṣe kí irú ẹ̀ kó wá lọ. Kí kíni bá lè ṣe, pé kí wọ́n ṣiṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn. Nǹkan tó fẹ́ ṣe yẹn kò tùbà, kò túṣẹ́. Wọ́n wá ní Ashley, wọ́n ní Ashley wá yarí o. Wọ́n ní sọ pé láyé kíní kan gbádà kò rí. Wọ́n ní wọ́n ti ẹ̀ ní ìdí ẹ tẹ́lẹ̀ pé ìwọ gan ò worth ẹni tó fẹ́ ṣe. Hey, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n ní báwo ni ọjà? Ashley, báwo lọjà? Ìwọ tó ti tẹ́, tó ti ṣe gbogbo ẹ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àwọn náà mọ ritual tó fẹ́ ṣe. Kí ló wà nínú pé kẹ wọlé, kẹ bẹ Ọlọ́run, kọ́lọ́run kó dáríjì yín, kí ó dáríjì gbogbo àwọn tí ó ṣẹ̀ Ọlọ́run, àti ní ti àwọn oníṣìíráì, àti ní ti àwọn physical, àti ní ti Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Ọlọ́run kan náà ni gbogbo wa ń pè. Ó kàn jẹ́ pé ọ̀nà tó olúkálùkù wa gbà ó yàtọ̀ ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, torí Bíbélì sọ fún wa, ó ní kò sí sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn bí kò ṣe orúkọ kan. Òun la pè tó lè gbà wá là, tó máa mú wa kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Tá bá ti fi ti Jésù síwájú, ohun gbogbo pátápátá ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ní tí aláìda gbogbo ohunkóhun ó ti di pẹ̀tẹ́lẹ̀. Torí náà gbogbo nǹkan tá a bá dáwọ́lé pátápátá á yọrí sí rere. Òun ni Òun ni evidence tí Naomi follow. Òun dẹ̀ ni agbára wa, agbára àwọn Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Kristẹni. Pé at least tí èèyàn bá ti fi gbogbo ọ̀nà ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, kó wá gbé ọkàn ẹ̀ pẹ̀lú, kó gbẹ́kẹ̀lé pẹ̀lú, wọ́n ní kíákíá ni Ọlọ́run máa mú gbogbo ẹ̀ ṣẹ. Ṣé rí gbogbo èyí tí à ń sọ pé ẹnìkan fẹ́ gbé tutù, ẹnìkan fẹ́ ṣe kinní kan, ẹ fún ìlànà tí táwọn dá mọ̀. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé nínú gbogbo ohun tóun ti dá sílé ayé yìí, pé gbogbo ẹ̀ ti dára. Dáradára ni. Ṣé má wulẹ̀ jẹ́ ká dára wa láàmú. Ashley ó fẹ́ o, Ashley kò fẹ́ o. Ọlọ́run ti, ètùtù Ọlọ́run ti gbà, Ọlọ́run ti ṣe ètùtù ẹ̀, Ọlọ́run ti gba gbogbo ẹ̀ sí ọ̀dọ̀, gbogbo ètùtù tí Naomi ṣe. Torí Bíbélì sọ pé ká ṣá gbàgbọ́ nìkan. Tí a bá ti gbàgbọ́ nìkan, ẹ rí ògo Ọlọ́run. Tó ẹ má jà ó dára wa láàmú. Naomi ó ti wà láàfin. Wọ́n ní ó ì tí ì ṣetán láti wà láàfin. Ẹ̀hẹn, èyí tó wá jẹ́ wọ́n sọ pé wọ́n ń kó ẹrù yẹn bọ̀ díẹ̀, gbogbo àwọn ẹrù tó ti kó wọ́n tó ti ó ti kó padà. Pé lẹ́yìn ètùtù yìí pátápátá tó ti ṣe, wọ́n ní coronation of a ritual náà fẹ́ ṣe. Tó bá ti ṣe coronation of ritual yẹn, ó máa dé finally, finally. Ṣé yé wa? Because nǹkan kan o, nǹkan ń bẹ o. Àwọn olórí, àwọn olórí, àwọn olórí tó wà láàfin tó jẹ́ wípé ọkàn wọn ò balẹ̀, hílàhílo náà ń ṣe káàkiri láti sọ wípé kí Naomi má wá sí ààfin. Wọ́n kàn disturb ẹ̀mí ara wọn. Naomi ti wà láàfin, ó ti jókòó bíbà. Wọ́n ní kò sí ohunkóhun tó lè pa Naomi lára tó máa ṣe sí tó máa pa lára. Ó tán àbókù. Ẹ̀yin èèyàn mi, nǹkan bẹ́ o, nǹkan dẹ̀ nǹkan o. Kọ́lọ́run kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, kó dẹ̀ ṣàánú fún wa. Ṣé rí ilé ayé yìí? Ẹ má jẹ́ kí wọ́n ní ẹni bá gbẹ́kẹ̀lé èèyàn, òfo ló máa mú. Ẹni tó bá dẹ̀ ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n ní kò gbọdọ̀ fòyà, kò dẹ̀ ní ṣojo, kò dẹ̀ ní bẹ̀rù. Ẹ̀yin ṣá ti gbàgbọ́ nìkan pé àwa yóò rí ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní kò ń dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge. Nǹkan tá a rí gbọ́ ní internet space ni pé Ashley o, wọ́n ní kó wá ṣiṣẹ́ o, iṣẹ́ bó ṣe máa ń ṣe, kó lè rí bó ṣe rí, wọ́n ló takú lóun kẹ̀. Naomi gan pàápàá kò sọ, kò sí ẹ fẹ́ kó bá òun ṣe. Torí kò sí nǹkan ètùtù tí Naomi fẹ́ ṣe fún wọn láàfin. Kì í ṣe pé bóyá wọ́n bínú sáwọn tó fẹ́ bá ṣe o, ṣùgbọ́n wọ́n ní kò lè ṣẹ nítorí abomination, ó ti tọwọ́ bọ nǹkan èrú, nǹkan tó ń bí àwọn alálẹ̀ nínú. Wọ́n ní gbogbo ètùtù tó bá bá wọn ṣe pé kò ń ṣiṣẹ́. Torí ẹ ní àwọn alálẹ̀ wọ́n kọ̀yìn sí. Wọ́n náà ti kọ̀yìn sí o. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí a jẹ́ kí àwíjàre kí tán tán lẹ́nu. Ashley wọ́n kàn gbé lẹ́nu jó, kò lè ṣe ni. Ọ̀nà tí Ọlọ́run máa fi gba ṣe, tó máa ṣe coronation ritual àti Naomi lọ́nà àrà lọ́nà ìyanu tí ò ní pa Naomi lára, tí ò dẹ̀ ní ní ẹnì kankan lára, tí ò ní fi ka ẹ̀ṣẹ̀ sí Naomi lọ́rùn. Ṣùgbọ́n pé kó lọ fẹ́ ọkọ ẹ̀, kó dẹ̀ lọ tọ́ àwọn ọmọ ẹ̀, torí ibi tí Ọlọ́run sọ fún pé kó lọ, iṣẹ́ tí Ọlọ́run rán ní ilé ààfin kó lè bẹ̀rẹ̀ ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó ti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n àwọn oníṣẹ́ ibi wọn ò fẹ́ kí ìfarahàn kìíní yẹn kó farahàn. Ṣùgbọ́n tógo bá jẹ́ tọlọ́run, Naomi ti padà sáàfin. Òun àtàwọn ọmọ ẹ̀ á dẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀ tó dé kọ́. Á dẹ̀ ṣe rere ní ilé Ifẹ̀, Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n ò ní fẹ́ lòmíì ṣe o. Wọ́n ò ní fẹ́ lòmíì ṣe Naomi ò lágbára ẹ̀jẹ̀ Jésù. Ikú ò ní jí Naomi pa, àrùn ní sọ lọ́jọ́. Ikú ò ní jí àwọn ọmọ ẹ̀ pátápá, àrùn ní sọ wọn lọ́jọ́. Ikú ò dẹ̀ ní jí kábíyèsí pa, àrùn ní sọ lọ́jọ́. Gbogbo awuyewuye tí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ ṣe lórí kábíyèsí, Ọlọ́run ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé tẹ́tí sí, bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe.
Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. Jésù Olúwa wa. Àmín. Bye.